Nàìjíríà ń ṣàìsàn, ara Nàìjíríà kò yá, Nàìjíríà ń ṣubú lọ, àwọn wo ni yóò gbé dìde? Ẹ̀mí ọmọ wa kò ní bá lọ, ẹ̀mí aya wa kò ní bá lọ, ẹ̀mí ọkọ wa kò ní bá lọ. Jésù mi dábọ̀ ó jàre gbọ́ àdúrà mi. Ènìyàn dúdú, kí ló dé tẹ́ ń burú sí lójoojúmọ́? Kéènìyàn dọ̀bálẹ̀ lọ́jọ́ ìdáná, ará ẹ gbọ́ o. Lọ́kọ ìyàwó àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n bá ṣògbónú. Oúnjẹ ọjọ́ ìbílẹ̀ lòmíràn jẹ́ o, lògo wọn bọ́ sọnù. Òkú 20 ọdún tẹ́nìkan ṣe tó fi lé pọtí tó fọ̀nà roka, gbogbo àwọn tán débẹ̀ tán jẹun ni wọ́n ṣògbónú. Ibo ló ti gbọgbẹ́?
A fẹ́ cancel program yìí pé àní wá mọ́, ṣùgbọ́n Jehovah Bàṣírí Bàṣírí ó jáde sí wa.
Yorùbá Gidi TV.
Gbogbo ọmọ Nàìjíríà, mo kí yín, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, a kú ìrọ́jú o, a kú ìfaradà. Àdúrà mi máa rè fún gbogbo ènìyàn. Ẹ̀mí wa tó jọ wọ́n á tún padà wá jọpọ̀. Àkókò tó le á sì tún wá dẹ̀rùn fún wa. Lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. Àsìkò tí a wà yìí, mo gbà á ládùúrà. Ẹ̀mí mi, ẹ̀mí rẹ kò mà ní bá rìn. Mo tún gbà á ládùúrà, kẹ́ bá mi ṣàmì. Ẹ̀mí ọmọ wa kò ní bá lọ. Ẹ̀mí aya wa kò ní bá lọ. Ẹ̀mí ọkọ wa kò ní bá lọ. Jésù mi dábọ̀ ó jàre gbọ́ àdúrà mi. Ah, ó mà ṣe o. Yeah, ó mà ṣe. Nàìjíríà ń ṣàìsàn. Ara Nàìjíríà kò yá. Nàìjíríà ń ṣubú lọ. Àwọn wo ni yóò gbé dìde? Ta ló lè gbà wá bí Jésù kò bá gbà wá ní Nàìjíríà? Ta ló lè kó wa yọ nídẹ̀yìn Ọlọ́run? Ológun ló lè ṣe, irọ́ gidi la ń pa. Òṣèlú ló lè ṣe, àkàntara wa ni. Kí lènìyàn lè ṣe nídẹ̀yìn Ọlọ́run? Nàìjíríà, ẹ wí. Àfi tá a bá padà sọ́dọ̀ Ọlọ́run o ló lè tú wa lára. Ó tọ́jọ́ 3 tí a ti gbòmìnira lórílẹ̀‐èdè yìí. Òmìnira lọ́wọ́ òyìnbó ní àgbà. Ṣùgbọ́n ó ṣe o, a kò tí ì gbòmìnira lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Àsìkò ló tó yìí ká dìde. Àsìkò ló tó yìí ká dìde. Ẹ jẹ́ ká dìde fún Nàìjíríà. Òjò tó ṣú yìí kó má ṣe rọ̀. Gbogbo ọmọdé ò ká dìde. Gbogbo àgbà pátá ká dìde. Ẹ jẹ́ ká dìde fórílẹ̀-èdè wa o. Òjò tó ṣú yìí kó má ṣe rọ̀. Òjò tó ṣú yìí kó má ṣe rọ̀. Òjò tó ṣú yìí kó má ṣe rọ̀. God bless you.
Súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́. Ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ ọ. Bọ́lọ́run làjà kó lè rojú rere rẹ̀. Àyè sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn. Ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé máa bọ̀. Wọlé wọlé o, ẹlẹ́ṣẹ̀ wọlé. Lóhùn rárá o ní pé ìfẹ́ náà ń nú. Má jáfara o, ọ̀rẹ́ mi, ọjọ́ kọjá lọ. Wọlé wọlé o, ẹlẹ́ṣẹ̀ wọlé. Kílẹ̀ tó ṣú o, ilẹ̀kùn náà lè tì. Gbàná ọ̀rẹ́ wọn yóò kábàámọ̀ pé ó ṣe, ó ṣe, ó ṣe o, kò sí àyè mọ́. Ǹdíyà fòróró ṣàtùpà rẹ̀, ṣègìrì ọkọ ìyàwó dé tán. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ o. Àyè yóò mí, Jésù ń bọ̀. Tújú ká o, bàbá lọ tújú ká o. Tújú ká o, màmá lọ tújú ká o. Jésù ní kí n sọ fún ọ, tújú ká. Kí lógun ayé tó dojú kọ? Kí ni ìṣòro rẹ tó mì ọ́ lọ́kàn? Àwọn ọ̀rẹ́ rẹ pàtàkì nígbà tó ń dùn. Ìṣòro wá dé bá ọ, wọ́n yẹra fún ọ. Èyí wá mú kí bànújẹ́ gbanú ọkàn rẹ o. Má bànújẹ́ mọ́ o, má sọ̀rọ̀ tìǹù. Jésù ló rán mi sí ọ, tújú ká. Ìwọ àgàn yìí, mo ní kó lọ tújú ká. Wọ́n tilẹ̀ ti fún ọ lórúkọ nílé ọkọ. Wọ́n lé mẹ́rin ní ọpọ́run lòún bímọ sí. Èyí wá mú kí bànújẹ́ gbanú ọkàn rẹ. Má bànújẹ́ mọ́ o, má sọ̀rọ̀ tìǹù. Láìpẹ́ yìí o, wá di màmá ìyanu. Màmá Ṣèyí, màmá Àdàyọ̀, màmá Ṣẹ́gun. Jésù ló rán mi sí ọ, tújú ká. Ìwọ aláìní, mo ní kó fọkàn balẹ̀ níwọ̀n ìgbà tí o sì wà lórí iyẹ̀pẹ̀. Àti dára fún ọ o, kò ì bọ́ sórí. Òní la rí ọ, kò sẹ́dá tó mọ̀la. Jésù ní kí n sọ fún ọ, tújú ká. Ilé ayé kan yìí, ayé ogun ni. Ọ̀kan òjọ̀kan ogun ló wà nínú rẹ̀. Èyí tó jọ mí lójú ní tèmi rèé o. Ibi tá ó fọkàn sí ìlógún tí ń wá. Àwọn tó súnmọ́ ni jù gangan ló ń fogun ń jani. Ayé tó tó, ayé àkàmọ̀ra. Ènìyàn ṣòro, ẹni bá ní Jésù ló bọ́ o, ẹni bá ní Jésù ló yege. Ẹni bá ní Jésù ló bọ́ o, ẹni bá ní Jésù ló yege. Èyí kì í ṣe òpin. Èyí kì í ṣe òpin. Ìṣubú tí o ní yẹn kì í ṣòpin rẹ̀. Ó sì lè dìde o. Má fàyè fún Sátánì kó gbogbo lórí rẹ̀. Ẹ̀yin ará mi, ǹjẹ́ èyí yé wa bí? Wípé ayé ta wà yí, ayé ìdánwò ni. Oníkálukú ló sì nídánwò tirẹ̀. Olówó tẹ̀rí yẹn ó ń bá tirẹ̀ yí. Tálíkà pẹ̀lú tiẹ̀ kò sì tún gbẹ̀yìn. Ṣùgbọ́n irú ìdánwò tó wù kó dé bá Kì í ṣòpin rẹ̀ o, ó sì lè dìde o. Má fàyè fún Sátánì kó gbògo nílé rẹ̀. Èyí kì í ṣe òpin. Èyí kì í ṣe òpin. Ìṣubú tí o ní yẹn kì í ṣe òpin jàre. Ó sì lè dìde o. Má fàyè fún Sátánì kó gbògo lórí rẹ̀. Ẹ ṣe àmín kan tó nínú nínú. Ẹ jẹ́ gbàdúrà fún orísun ìlú yìí. Orúkọ Jésù. Òye ṣe jù bẹ́ẹ̀ lọ. Orúkọ Jésù. Gbogbo orí tí ń bẹ ní orí pápá ìlálẹ́ yìí, ọwọ́ ìwòsàn kàn yín. Ọwọ́ ìwòsàn kàn yín. Ọ̀nà tó wù tí ayé ti ṣá ọ lọ́gbẹ́. Ojú ọgbẹ́ pọ̀. Ṣùgbọ́n eléyìí tó wù kó jẹ́ tiẹ̀ lálẹ́, orúkọ Jésù ó wò ọ́ sàn. Ó ní Ọlọ́run nìkan la lè bẹ̀ ò, Jésù nìkan la lè ké sí. Ògo tó sọnù lọ́wọ́ ènìyàn àtèyí tó fi ẹ̀mí òkùnkùn ó gbà lọ́wọ́ ènìyàn. Jésù Kristi la lè bẹ̀ ó kó wá rí fún wa. Ọgbẹ́ tó gbà tó gba ògo sọnù lọ́wọ́ rẹ, ó yá lálẹ́, ó yá ṣàwárí ẹ̀. Ẹ ṣé o, ọmọbìnrin sáà mi ló ń ṣe ṣàwárí ẹ̀. Ọgbẹ́ yìí ọgbà láti bí àtẹnujẹ. Ènìyàn dúdú, kí ló dé tẹ́ ń burú sí lójoojúmọ́? Kéènìyàn dọ̀bálẹ̀ lọ́jọ́ ìdáná ara ẹ̀ gbọ́ o. Lọ́kọ ìyàwó àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n bá ṣògbónú. Oúnjẹ ọjọ́ ìbílẹ̀ lòmíràn jẹ́ o, lògo wọn bọ́ sọnù. Òkú 20 ọdún tẹ́nìkan ṣe tó fi lé pọtí tó fọ̀nà roka, gbogbo àwọn tán débẹ̀ tán jẹun ni wọ́n ṣògbónú. Ibo ló ti gbọgbẹ́? Gba ìwòsàn lálẹ́ yìí. Ẹ ṣé o. Ta ló fún ọ ní ẹ̀bùn aṣọ tán fọ̀rọ̀ rẹ̀ ṣe trade by barter? O tún dúpẹ́, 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 dúpẹ́ níjọ́ agbáṣọ ogun lé ọ lọ́wọ́. Ó kúkú mọ̀, ṣùgbọ́n torí pé o wà ń bí lálẹ́, ó yà àánú fọ́nfọ́n. Ọgbẹ́ tí mú kéèyàn lo ìgbèyìn ayé rẹ̀ rédèrèdè, ojú ọgbẹ́ yẹn lálẹ́, ẹ̀jẹ̀ Jésù ṣàwọ́tẹ́. Wàá rọ̀nà lọ. Olóò máa rọ̀nà lọ. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí ẹ̀ ń gbọ́ mi lálẹ́ yìí, kò tiẹ̀ sí èèyàn méjì tí Sátánì gan dojúkọ lákòókò ìju àwọn ọ̀dọ́ náà. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀ wà níbí, ó yá àánú kó tú yín sílẹ̀. Agbára téèyàn fi ń dọmọ, ó yá kó wọnú yín. Ẹ ó ṣe rere. Gbogbo ẹ̀yin bàbá màmá, ẹ ó jẹun ọmọ. Ọkàn yín á balẹ̀. Ẹlẹ́yẹ lẹ́yìn rẹ ò ní lọ ṣáájú ẹ. Ò ní jẹun ọmọ inú àìsàn. Àánú kò fọ̀n fún yín. Gbogbo ọkàn tí ò ní ìgbàlà lálẹ́, ó yá ẹdẹ ní ìgbàlà. Ọlọ́run kékeré yìí ó gbé sílé yẹn, ó lè kó bá ọ níbodè ọ̀run. Agbára láti lọ sọnù yá wọnú ẹ. Wàá dọmọ ìgbàlà. Ìtẹ́ ẹ̀ṣẹ̀ gbiná nú ẹ. Mo ní ìtẹ́ ẹ̀ṣẹ̀ gbiná. Gbogbo ẹ̀yin tí ẹ ti sunkún darí lónìí, nǹkan kan ti gbomijé lójú rẹ lónìí. Àánú fọ̀n lórí ẹ̀. Àwọn kan wọ̀ ọ́, ayé ẹ̀sìn rẹ fẹ́rẹ̀ yọ. Mo wá gbàdúrà, ọjọ́ ẹ̀sìn yẹn gan, Jésù sọ di ọjọ́ ògo.
Gbẹ̀dá gbé àìsàn wọ bí lálẹ́ yìí lórúkọ Jésù yá àmú yín lára dá. Mo lá àmú yín lára dá. Àìsàn tútù, àìsàn gbígbẹ lórúkọ Jésù yá jáde. Jáde. Àìsàn tó ń gbowó lọ́wọ́ rẹ lọ́sọ̀ọ̀sẹ̀ lóṣooṣù yá jáde. Wárápá, ògùn òru, hypertension, rheumatism, cancer, asthma, arthritis. Mo pa á láṣẹ lórúkọ Jésù yá fún bẹ́ẹ̀ lẹ̀. Gbogbo ohun tó ń wọ́ kiri àgọ́ ara rẹ tí ò jẹ́ kó o ní ìsinmi lórúkọ Jésù, iná ti jáde. Mo ló jáde. Yèé tó ń pè níjú nínú rẹ̀ yẹn, ó parẹ́ dànù. Mo ló parẹ́ dànù. Ah ah. Gbogbo ohun tó ń sun omi jáde lójú ara rẹ látọjọ́ pípẹ́ tí ò sọnà àbáyọ lálẹ́ yìí, ọwọ́ Jésù kan. Ibikíbi tó ń kó ń wú sí ní àgọ́ ara rẹ, ó yá, ó parẹ́ dànù. Ọ̀nà rẹ ńlá, ọ̀nà rẹ ńlá. Gbogbo àgàn tí ń bẹ lórí pápá, ó yá, sí ọ nínú. Gbogbo ọ̀dọ́ tó ti tó lọ́kọ, tó ti tó láya, ẹ̀ ń bá gòyà àgbẹ̀kúrò lórí ọ̀rọ̀ yín. Ok, gbogbo iṣẹ́ tó ti dojúró yá, àtúnṣe wọbẹ̀, àtúnṣe wọbẹ̀, àtúnṣe wọbẹ̀. Ẹ̀yin díẹ̀ tẹ́ ẹ rá mi ṣe ìrànlọ́wọ́ òpin ọdún, yá gbà á. Ó ní gbé gbèsè wọnú ọdún tuntun. Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin ọmọ lórí pápá ìlànà ìkọlù súre fún yín. Ogun tí bàbá àtìyá jà, ẹ̀yin ọmọ yìí ò ní jagun náà. Ó ti rí bẹ́ẹ̀, ẹ lọ ṣe rere. Lálẹ́ ìwà bá Jésù pàdé lójú oorun. Ò ní délé kú o. Ààyè rẹ níbí lọ́la kò ní ṣòfò. Ó ti rí bẹ́ẹ̀. Ilẹ̀ Arámọkọ yá gbàwòsàn. Ilé iṣẹ́ kó wọ ìlú ìwà. Mo nílé iṣẹ́ kó wọ ìlú ìwà. Àwọn ọmọ ìlú yóò yá ẹ lọ máa fọhùn lókè. Ó ti rí bẹ́ẹ̀. Ẹ ṣé olóore wa. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Bó o bá gbàgbọ́ pé tiẹ̀ bọ́ sí lálẹ́, o máa ké aleluya méje kó o jẹ́ ojú ti ẹni tó dúró tì ọ́. Aleluya mélòó mo pé? One, two, three, go! Orúkọ Jésù. Àmín ní kéré. Orúkọ Jésù. Ọlọ́run tó dára sí wa, gba ọpẹ́ wa. Àdúpẹ́ pé a pinnu rẹ̀, wọ́n sì rí ṣe. Ẹ jẹ́ kí ohunkóhun ó dá ìpàdé ńlá yìí dúró. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ wa. Ọba àwọn ọba, gba ẹ̀yìn wa. Lálẹ́ Olúwa jẹ́ á rí ọ. Gbogbo ohun tí ò ní jẹ́ kárí Olúwa fi sínú ìdè. Ẹ̀mí mọ́ gba gbogbo ògo. Jésù Kristi Olúwa wa. Àkòrí ìpàdé yìí a pè ní òróró Gíleádì. A mú ẹsẹ̀ wúrà wa jáde nínú ìwé Jeremáyà. Ìwé Jeremáyà orí 8, ẹsẹ̀ 22.
Kò há sí òjìyá ìkunra ní Gileadi? Oníṣègùn kò há sí níbẹ̀? Èéṣe tí a kò fi ọ̀já di ọgbẹ́ ọmọbìnrin ènìyàn mi?
Oníṣègùn kò há sí níbẹ̀? Èéṣe tí a kò fi ọ̀já di ọgbẹ́ ọmọbìnrin ènìyàn mi? Àwọn ohun díẹ̀ tí mo fẹ́ ká kíyèsí níhìn yìí, òróró Gíleádì, a tún sọ nípa oníṣègùn, a tún sọ nípa ọgbẹ́. Òróró Gíleádì, òróró tí wọ́n ń pèsè ní Gíleádì ni, ó sì jẹ́ òróró tó máa ń ṣiṣẹ́ ìwòsàn.
Ṣùgbọ́n ní èyí yìí ń sọ ipò tí Ísírẹ́lì wà. Ó jẹ́ ipò tí kò ní ayọ̀ nínú nírú àkókò yìí. Ó jẹ́ ipò tá a rí wọn bí ẹni tí ó ti gbọgbẹ́. Mo gbà á ládùúrà, gbogbo ọkàn tó ti gbọgbẹ́ lábẹ́ ìpàdé, a ó rí ìwòsàn gbà. Wọ́n gbọgbẹ́. Àwọn tó sì ti gbọgbẹ́ yìí, wọ́n sì ń kú sínú ipò ọgbẹ́ yẹn. A mọ̀ bí èèyàn bá gbọgbẹ́ tí ò sì sí olùwòsàn tàbí olùmúláradá, ohunkóhun ni ọgbẹ́ yẹn lè yọrí sí. Kàkà kí ọgbẹ́ Ísírẹ́lì kó dàbí ẹni pé ó sàn, ńṣe ló ń fẹ̀ ẹ́ sí, tí ojú egbò yẹn ń kẹ̀ ẹ́ sí. Ọ̀rọ̀ Ọlọ́run yìí wá jáde pé ṣé òróró tí à ń ṣe ní Gíleádì tó máa ń wòsàn, tí kò sí ọgbẹ́ tí kò lè mú lára dá, ṣé òróró yẹn kò sí mọ́ ni? Ṣé àwọn oníṣègùn tó lè lo òróró yìí fún àwọn tó ti gbọgbẹ́, ṣé wọn kò sí mọ́ ni? Ojú ọgbẹ́ ọmọbìnrin Ísírẹ́lì, a lò bẹ́ẹ̀ pé ọmọbìnrin, à ń sọ̀rọ̀ nípa Ísírẹ́lì ní àpapọ̀. Eléyìí tó sì ń bá wa sọ̀rọ̀ náà ní àkókò yìí. Ipò tí orílẹ̀-èdè yìí wà ní àkókò yìí, ipò tí gbogbo àgbáyé wà lápapọ̀, ṣùgbọ́n tí orílẹ̀-èdè mìíràn kò kàn wá, ká sì sọ tiwa níhìn yìí. Gbogbo èèyàn á rìn ní ìrìn ẹni tó ti gbọgbẹ́ nípa ọ̀nà kan tàbí ọ̀nà mìíràn. Sátánì ó ń ṣá ayé lọ́gbẹ́. Wàhálà wá wà níbi gbogbo, ìdààmú wà níbi gbogbo, kò sí ìfọkànbalẹ̀. Orílẹ̀-èdè yìí, gẹ́gẹ́ bí mo ti kọ́ nínú orin lẹ́ẹ̀kan pé ó ń ṣubú lọ, àwọn wo ni yóò gbé dìde? Mo tún kọ̀ọ̀kan pé ta ni ó máa gbà wá bí Ọlọ́run kò bá gbà wá? Orin tá a ti kọ láti 1986 títí dàkókò yìí náà, ojú ọgbẹ́ yẹn ò tí ì sàn. Ipò tí orílẹ̀-èdè wa wà nìyẹn. Àwọn tó ń kàwé, wọ́n ń fi gbàgbọ́ kárin. Mélòó lórí ìwé yẹn fi ṣiṣẹ́? Orílẹ̀-èdè tó ti gbọgbẹ́, tí gbogbo nǹkan wá ń nira sí ní ojoojúmọ́. Orílẹ̀-èdè tó ti gbọgbẹ́, tí ìbẹ̀rù wà nínú, tí ìbẹ̀rù wà ní ìta, ojú ọgbẹ́ ni. Ẹ̀rù ń bẹni tó wà nínú ilé, ẹni wà lóde, ó ń rìn ní ìfòyà. Mo rántí mo ń gbà tí àwa ìṣẹ̀ṣẹ̀ ń dìde bí ọ̀dọ́ díẹ̀díẹ̀. Nígbà yẹn, màá ra àpò ráìsì ní ₦35, ₦35. Mo sì mọ̀gbà tán ń ta mọ́tò tuntun ní ₦3,000 ní Peugeot. Mo ní ẹ̀gbọ́n kan tó ń ta mọ́tò ₦3,000, 3,500.
Mo sì mọ̀gbà tí wọ́n ń ta ọ̀kadà wọn Suzuki kìnní kan ₦80. Gbogbo ìgbà tá a sì ń sọ yìí, àwọn mọ́tò tá à ń sọ yẹn kì í ṣe tòkunbọ̀ o, ṣùgbọ́n à ń sọ ìgbà tí orílẹ̀-èdè ò tí ì gbọgbẹ́. Ọgbẹ́ yẹn náà ó ti gbà o, ṣùgbọ́n kò tí ì di kíkàn ni, torí ohun tó dé báyìí kì í ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olúwa yóò ṣàánú fún wa. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ gba ọgbẹ́ yẹn, ṣùgbọ́n ta ló fẹ́ bá wa bu òróró Gíleádì sí? Ṣùgbọ́n kì í ṣe òróró Gíleádì làwa ń fẹ́ ní àkókò yìí, torí ẹnìkan wà tó tún lágbára ju òróró Gíleádì lọ. Orílẹ̀-èdè tó gbọgbẹ́, òbí tó bá ní ọmọ tí ó ń múnú rẹ̀ dùn báyìí, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn ènìyàn nínú ṣọ́ọ̀ṣì níbi Sunday kejì síbi tá a wà ní ọ̀dọ̀ wa lọ́hùn, òbí bíi mẹ́rin nánà fẹ́ rí mi o, tínú wọn sì ń bàjẹ́. Wọ́n á ní ọmọ àwọn ọmọ tí ń mu gbó. Ọgbẹ́ torílẹ̀-èdè gbà nìyẹn. Èmi bí ẹnìkan, ẹ̀rù máa ń bà mí. Mi ò mọjọ́ ọ̀la orílẹ̀-èdè, mi ò sì mọ ọjọ́ ọ̀la ìjọ, torí pé àwọn tá a lè rò pé kó jẹ́ ọjọ́ ọ̀la náà ni wọ́n ti gbọgbẹ́ tán yìí. Tẹ́ ẹ bá kó ọ̀dọ́ 100 jọ nísìn, 90 wọ́n ti gbọgbẹ́ nípa ọ̀nà kan tàbí ọ̀nà mìíràn. Ẹni bá ń gbọ́ ròyìn báyìí lọ́sàn-án, mo sì ń gbọ́ bá a ti ń bọ̀ ọ̀nà mọ́tò yẹn, kìnìún kan, àwọn kan para wọn ní Delta, àwọn kan para wọn ní Ògùn, àwọn ẹgbẹ́ òkùnkùn wọ́n tiẹ̀ tún pa ọlọ́pàá. Àwọn tó ti gbọgbẹ́ lẹ máa rí níbẹ̀ yẹn. Kì í ṣe pé bóyá ó wu àwọn ọmọ yẹn, ṣùgbọ́n nǹkan kan ti ṣá wọn ní, ó ṣá wọn lọ́gbẹ́. Wọ́n mú kan wá sọ́dọ̀ wa lọ́jọ́ kan ní à, ọmọ yìí fi gbó mímu lẹ́ àní bàbá, igi tí Ọlọ́run gbìn ni. Igi tí Ọlọ́run ṣe kíni? Ó dẹ̀ mú títí náà tó fi padà ya wèrè náà ni. Mò ń sọ nígbà tí èèyàn bá ti gbọgbẹ́. Ọgbẹ́ tá à ń sọ ìbáyà, à ń sọ nípa ọgbẹ́ àdá. Orílẹ̀-èdè tí a ti fẹ́ dolówó láì ṣiṣẹ́, ọgbẹ́ ni. Àwọn ilé kan ní ìsìn báyìí, òbí ò gbọ́dọ̀, kò gbọ́dọ̀ fojú méjèèjì sùn. Ìkan ṣe ọjọ́ ìbí fún ìyá rẹ̀ ní Èkó lọ́hùn, ó ṣe é, ọ̀nà àdúgbò wọn ò dáa, ó gbé katapílà, ó gbé wábẹ̀ torí irú mọ́tò tó fẹ́ gbé kó má bàa fi àyà gbálẹ̀. Àṣòkù ìyá yẹn ló ń ṣe, torí ó padà lónìí. À ń sọ orílẹ̀-èdè tí àwọn èèyàn ti gbọgbẹ́. Kó lu àkóso àánú fún wa. Ọgbẹ́ yẹn ní òfin sí ìbẹ̀rù Ọlọ́run níbikíbi mọ́. Oníkálukú ṣáà ń lépa owó, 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 owó títí dénú ìjọ, kò sí òtítọ́ mọ́. Ọgbẹ́ tí ìjọ gbà ní kò sí òtítọ́. Àwa àlùfáà gan, gbogbo wa náà la fẹ́ di olówó wàràǹṣeṣà. Ọgbẹ́ ni nígbà tí ò bá ti sí òtítọ́ lórí pẹpẹ mọ́.
Ẹni tó ti jẹ́ Kírísítíẹ́nì tí ò lè gbégbé ayé ọmọ Ọlọ́run mọ́, ó ti gbọgbẹ́, ó ní ìdí òróró Gileadi. Nígbà tá a bá ti lè rántí pé àkókò kékeré la ní níhìn yìí, bá a bá wá tí mọ̀ o, àkókò tó kéré la ní níhìn yìí, àkókò tó kéré gan, ó kéré. We have a limited time. Kì í ṣe ìgbà tí èèyàn bá kú tán àṣìgbàdúrà ní kọ́lọ́run tẹ́ òkú sí afẹ́fẹ́ rere o. Bó o bá fẹ́ gba afẹ́fẹ́ rere, èèyàn máa ṣiṣẹ́ níbí yìí ni. O ò lè má ṣiṣẹ́ afẹ́fẹ́ rere tí orí lọ́hùn yẹn kò sí ojúṣàájú. So bá a bá rí nínú gbogbo ọkàn tó ń gbọ́ mi lálẹ́ tí wọn náà ríra rẹ bí ẹni tó ti gbọgbẹ́, àkókò ìdájọ́ kọ́ la wà yìí, àkókò àánú ni. A wá jókòó, à ń ronú, ṣé bí mo tiẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìgbàgbọ́ rèé? Gbogbo arìnrìn àjò sọ́run, ìjọ gan lápapọ̀, mo ní ìjọ fúnra ẹ ti ṣe kíni, ó ti gbọgbẹ́. Inú rẹ ò lè ṣàdédé dùn báyìí kó o kàn pé Bíbélì kà. Jeremáyà tí mo pè yẹn báyìí, ẹlòmíràn títí a fi kú ọ̀hún bí kò ní rí sí. Òun àti Bíbélì wọ́n sì jọ ń ṣe kíni, wọ́n jọ ń sùn. Ẹnìkan wá sí ṣọ́ọ̀ṣì, pásọ̀ ọmọ mi kan ní Olúwa, ó ní ní ṣọ́ọ̀ṣì òun, ẹnìkan wá ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday, bó ṣe ó ti rìn jìnnà o, ló bá pe pásọ̀ pé òun ti gbàgbé fóònù òun. Pásọ̀ ni mo ti bẹ́ẹ̀ rí, ó ní mo bá ti ráàyè yìí báyìí mò ń bọ̀, máa padà wá ṣe kíni. Ó padà wá gba fóònù. Bó ṣe rìn jìnnà tó, ó ti rìn kọjá irú èrè yẹn síbi, ṣùgbọ́n ó yí padà, ó ṣe kíni. Òun kan náà ṣe máa pẹ́ lòmíràn ó lẹ́bùn ìgbàgbé, òun kan yìí náà ló tún gbàgbé Bíbélì lọ́jọ́ Sunday tí ó tẹ̀lé náà. Ẹ ti gbàgbé Bíbélì yóò ní màá mú ní Sunday tó ń bọ̀. Mò ń sọ ipò tí ayé wa padà sí. Ó pa àyàn lẹ́rìn, ṣùgbọ́n ká tún ronú sí i. Torí pé a ti gbọgbẹ́. Bíbélì yẹn ní ṣé kò sí àwọn oníṣègùn ní Gíleádì tó lè wo ọgbẹ́ yẹn sàn? Lákòókò yìí náà, oníṣègùn kò tó nǹkan mọ́. Àwọn àwa ikọ̀ àti ìríjú tó yẹ ká jẹ́ oníṣègùn gan, ọgbẹ́ tiwa gan ó ti ń ṣomi. Ṣùgbọ́n ìyẹn ò jẹ́ àwáwí fún wa. Kì í ṣe àwáwí o. Gbogbo ẹni bá ti ní Bíbélì sílé, kò sáwáwí fún ọ pé wọn à sòótọ́ fún mi. Ṣé bó o ní sílé? Gbogbo wa sì ń ṣe kíni? À ń kà á. Orin wa kan ní ìgbàgbọ́ bù ṣe o, ayé ń dògbò, ó di ìgbàgbọ́ tí ń wó lọ, Olúwa ṣàánú fún wa. Ìgbàgbọ́ ìgbàanì kò sí mọ́, gbogbo rẹ̀ tí wá di tòkunbọ̀, bó ṣe wù mí ni mo lè ṣe. Láyé wá ń sọ ìgbàgbọ́ dà. Nígbà tí ẹ̀ṣẹ̀ ti di púpọ̀, ẹ wo irú ọ̀dà tó wù ká fi kun ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́ o. Ẹni ń jalè tó Lu jìbìtì, á ní òun náà ń ṣe business kan. Lóòótọ́, ńgbà mìíràn a lè mọ́ mọ́ àwa náà á tún máa fi àdúrà wọn rú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Ojú ọgbẹ́ wa, Olúwa yóò wò sàn. Ẹ ṣàmì dáadáa, ẹ ṣàmì tó níná nínú. Ẹni tó wá lágbára láti wo ọgbẹ́ sàn, ó sọ̀rọ̀ nínú ìwé ìhìnrere ti Matthew orí 11 yẹn. Ìhìnrere ti Matthew orí 11, ẹsẹ̀ 20, kí ló wí?
Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gba àjàgà mi sí ọrùn yín.
Ó tiẹ̀ ti tó. Ẹni tí a ṣá lọ́gbẹ́ ò ní sinmi. Ẹlòmíràn, bó ṣe jókòó yẹn, ayọ̀ rẹ̀ ò kọjá ibi, torí ó mọ̀ bó bá ti sùn fẹ́ báyìí, àwọn aṣánilọ́gbẹ́ á tún farahàn. Onírúurú ọ̀nà ni Sátánì ń gbà ṣá ayé lọ́gbẹ́. Ó ń ṣá ọ̀pọ̀ lọ́gbẹ́ nípa oúnjẹ ojú àlá. Á ṣá ẹlòmíràn lọ́gbẹ́ nípa ìbálòpọ̀ ojú àlá. Ó ṣá ẹlòmíràn lọ́gbẹ́ gbèsè. Ó ṣá ẹlòmíràn lọ́gbẹ́ ìkórira. Ara ọgbẹ́ tá à ń wí náà ni àwọn ọgbẹ́ tó ń jẹ́ kí èèyàn le tí kì í jẹ́ kí kó gbà. Ẹ má jẹ́ ká fọwọ́ yẹpẹrẹ mú pàdé yìí o. Lálẹ́ yìí náà, á tún gbàdúrà fáwọn ọmọ. Bá bá rí òbí mìíràn tí ò láyọ̀, ọmọ ni ò jẹ́ kí ó láyọ̀. Á wá kun ilé dáadáa dáadáa, á wá kun ló tún yálà, á tún wá lọ wá wọn kọ "Olúwa ni olùṣọ́ àgùntàn mi" sí o. Ohun tán máa wá kọ sílé yẹn ni pé ilé yìí kì í ṣe fún títà o. Bẹ́ẹ̀ bá ti rí létí wọ́n ti kọ ilé yìí kì í ṣe fún títà, ọmọ ọ̀ràn kan ti dìde ńbẹ̀. Gbogbo ẹ̀yin òbí tó wà ń bí lálẹ́ yìí, ọmọ wa ò ní bà wá nínú jẹ́. Ọgbẹ́ tí Sátánì dá ayé ló wá mú kí gbogbo èèyàn máa ṣe awo ọ̀dájú. Awo kí ni mo gbé yẹn? Awo ọ̀dájú. Mo ń sọ nínú ìwàásù kan ní lóru àná, mo ní 95% Nàìjíríà báyìí, owó ẹ̀jẹ̀. Owó kíni? Owó ẹ̀jẹ̀ làánà. Bóyá mo bá sọ díẹ̀ náà, bóyá wọ́n náà ná nínú ẹ̀. Kì í ṣe ẹni gbé igbá tó fún èèyàn ṣoògùn owó nìkan náà ló ń náwó owó ẹ̀jẹ̀ o. Wàá ṣàfẹ́ gbowó àti ìsọ̀tì irú Èkó wa yẹn ní ìsìn báyìí. Landlord wa gbé ilé láti 200,000, á gbé lọ sí 800,000. Bí yóò bá sì tẹ̀yìn lọ́rùn, ká ẹ ṣe kíni? Ṣé owó gidi nìyẹn? Wọn dáhùn mọ́. Bóyá àwọn náà ń ṣe bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà tí tán bá ti ń gbà ní èèyàn lára. Yóò dára fún wa. Mo ra mọ́tò kan láìpẹ́ yìí báyìí. Ọjọ́ mo kọ́kọ́ gbé travel, gbogbo bí kọ́sọ́ọ̀mù wà náà ti ń dá mi dúró. Wọ́n ní owó tán fi clear ẹ̀, ó yẹ kówó yẹn ó jù bẹ́ẹ̀ lọ. Kí lẹ̀ṣẹ̀ mi? Ṣe bí mo rí mọ́tò lórí gbogbo ibi tán dẹ̀ ti ń dá mi dúró yẹn, wọ́n owó ni. Tó bá mo mọ̀, tó bá jẹ́ Pé òfin wọn mú mi, wọn à láàánú débẹ̀ yẹn, wọn à ní jẹ́ kí mọ́tò yẹn ó lọ. Ṣùgbọ́n agbára wà fún wọn láti ṣe ohun tán ṣe. Ibòmíràn wọ́n gba 10,000, ẹlòmíràn wọ́n gba 5,000. Wọ́n ní ha, ṣọwọ́ ẹ̀jẹ̀ kan náà ń gbà. Irú ẹni yẹn báyìí, owó tó gbà lọ́wọ́ mi yẹn kò sẹ́ni máa ná nínú ẹ̀ tí ò ní ní wàhálà. Kì í sì ṣe mi nìkan bẹ́ẹ̀ náà ń dá gbogbo mọ́tò dúró. Náà ń dá. Mo wá orílẹ̀-èdè wo ni? Mo wá béèrè lọ́wọ́ wọn pé ok, ohun tẹ́ ẹ wí, kí ni kí là á ṣe? Àwọn gan ní ẹ máa ló bẹ́ẹ̀ náà nì. Torí wọ́n wo ìwé wọn mọ́mọ́ pé ó bábi tó yẹ kó jáde, ó ṣe kíni, ó bá jáde. Mò ń sọ ipò tá a wà. Gbogbo àwa tá a bá ń lo ipò tá a wà tó òun lo opportunity yẹn láti gba owó tí ò yẹ kí kó gbà, ìwọ náà òun náwó ẹ̀jẹ̀. Ẹlòmíràn á gbowó lọ́wọ́ ẹlòmíràn báyìí, omijé á ṣe kíni, á dà lójú ẹ̀ torí ohun tó ṣáà fẹ́ jẹ́. Ipò tí orílẹ̀-èdè wa wà nìyẹn. Ṣùgbọ́n tí tá a bá wá ń ba lọ bẹ́ẹ̀, ìgbẹ̀yìn yẹn ò ní dára. Ká má bàa sì máa ba lọ bẹ́ẹ̀ lẹ́ni tó lágbára ju òróró Gíleádì ló fi ní ẹ wá sí ọ̀dọ̀ mi o, gbogbo ẹ̀yin tí tá a sì ṣe kíni, ẹrù tó wúwo yẹn náà ní ọgbẹ́. Jésù ń jẹ́ ká mọ̀ pé òun lè fún wa ní ìsinmi. Òun nìkan ló lè ṣe o. Lórí ayé àwọn ọmọ wa yẹn, òun nìkan ló lè ṣe. Òun ni Ọlọ́run tó ń yí ìgbà padà, kò sì sẹ́ni tí ò lè yí padà. Òun lọ́lọ́run ẹni tí ń nu omijé nù. Obìnrin kan lánàá nínú ìwé Lúùkù orí ìkeje yẹn, nígbà tá a ṣá lọ́gbẹ́, ọgbẹ́ ìgbà méjì ni wọ́n ṣá. Wọ́n kọ́kọ́ ṣá lọ́gbẹ́, ọkọ kú mọ́ lórí. Ó ní gbọgbẹ́, má jẹ́ ọ̀rá yè sàmì. Ó dà, mi ò ní gbọgbẹ́ o. Ayé ìkàlà wa yìí, àwọn tí ń ṣàyàn lọ́gbẹ́ ṣeré. Kì í ṣe gbogbo ẹni tá a rí nínú wàhálà yẹn ló ṣe ẹlòmíràn. Àwọn aṣánilọ́gbẹ́ wọn ní ẹ̀tí ẹ̀jẹ̀ tẹ̀sí ẹ̀ wò lára ẹ̀ bóyá ó máa ṣiṣẹ́. A gbọ́ nípa tẹnìkan ńgbà tó kú náà ní à àwọn ò mọ̀ pé bó ṣe ń ya ẹnu, àwọn rò pé ó jù bẹ́ẹ̀ lọ, àwọn kan tẹ́ẹ̀sì àmọ́ kó fún yẹ ọ̀nì dán burúkú wò lára rẹ̀ ẹ̀ ṣàmì. Ayé tí ń ṣáni lọ́gbẹ́ la wa. Wọ́n wo obìnrin yẹn, wọ́n wo kí làṣírí ẹwà obìnrin yìí. Wọ́n ní ọkọ ẹ̀ nífẹ̀ẹ́. Wọ́n ní ẹ̀jẹ̀ àgbà ọkọ yẹn lọ́wọ́ ẹ̀. Ọ̀sán kan òru kan wọ́n sọ dòpó, kò sì bí ju ẹyọ ọmọ kan. Ọgbẹ́ ayé nìyẹn ló wá ń kó ẹyọ kan yẹn, ló ń kópa ọmọ kan yẹn, ọjọ́ rírí jẹ ọjọ́ àìrí ló ń kópa, ló ń kópa. Lọmọ yẹn náà tí a màmá mi, mo bá dàgbà máa tọ́jú yín. Ó dẹ̀ jìyà lọ́sàn-án jẹ lóru, ó dẹ̀ tọ́ ọmọ yìí ní Ayọ̀túndé. Ọmọ yẹn sì jẹ́ ọmọ aláàánú, wá dàbí ọmọ kan bíi ẹgbẹ̀rún ọmọ. Wọ́n tún kíyèsí pé àwọ̀ rẹ̀ mọ̀ tún ti ń yí padà. Àwọn ọmọ rẹ̀ ìjọsí ti dàgbà, ọ̀gá ilé iṣẹ́ kan ní òun lẹ́tọ́jú rẹ̀. Àwọn aṣánilọ́gbẹ́ wọ́n tún fi orí korí pé àbájọ orin wa kan ní Sátánì kò sí mi, ó ní gbàgbọ́ ń sí mi, Sátánì kò sí mi, Kírísítẹ́nì ló ń sí mi, ó ní gbàgbọ́ ẹ̀dí àmú ọ̀tá wa kò tó.
Ìwọ ló sọ pé ò lè pààyàn lẹ́kún. Àwọn kan wọn sọ pé wọn pa ọ́ lẹ́kún o, ṣùgbọ́n ọwọ́ àwọn apanilẹ́kún kò ní nípa lórí wa mọ́. Màmá yìí, ọmọ rẹ̀ ti mú kó gbàgbé ìyà, ṣùgbọ́n àwọn aṣánilọ́gbẹ́ tún sọ pé kí ni ká ṣe fún báyìí? Wọ́n ní ṣé káwọn ó pa? Àwọn kan ní báwọn bá pa, ẹ̀yìn ẹ̀ máa dáa. Ohun tí àwọn ó ṣe ni ẹ jẹ́ kí ẹlẹ́yìí ẹlẹ́yìn rẹ̀ ó lọ ṣáájú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe jókòó yẹn, mo fẹ́ ká ẹ gbàdúrà kan. Ta ló fẹ́ fi pósí ṣe ẹ̀bùn fún mi lópin ọdún yìí? Ta ló sọ pé gbogbo ẹ̀bùn tó ń fún yàn láyé, ohun tó ń fẹ́ rí fi ṣẹ̀bùn fún mi pósí ni? Ẹ gbàdúrà yẹn, èèyàn Ọlọ́run, bó o bá kùn ó kù sọ́wọ́ ẹ. Olúwa jẹ́ kẹ́lẹ́rù ọ̀ràn ó forí ara ẹ̀ gbé yẹ sọ́dọ̀dúrà. Gbà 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 gbà. Ah! Ta ló fẹ́ fi pósí ta mí lọ́rẹ? Jésù Kristi Olúwa wa. Màmá, orí rẹ̀ ní gbàbọ̀dé. Bàbá, orí rẹ̀ ní gbàbọ̀dé o. Ẹ gbójú sókè, àfẹ́ lọ gbàdúrà nìyẹn. Àyànmọ́ màmá yìí ó bọ́ sọ́wọ́ àwọn ọ̀dájú. Wọ́n bá tún ṣalọ́gbẹ́ lórí ọmọ kan ṣoṣo. Kò ní níwá, kò ní lẹ́yìn. Kò tiẹ̀ sí pẹ̀táyé máa ṣe fún pé Ọlọ́run á dá àwọn tó kù sí. Ayé ọ̀dájú la wà. Ìrànlọ́wọ́ tí ò rí gbàǹgbà tó ń jìyà lórí ọmọ yìí. Ìrànlọ́wọ́ tí ò rí gbàǹgbà ọmọ kàwé lọ́jọ́ tó kú. Ìrànlọ́wọ́ kan ń wọlé ni lọ́jọ́ tọ́mọ kú. Kan tó ṣèpàdé, ẹnìkan ní òun ti sanwó pósí. Ẹnìkan ní ẹ má wọrí, mo ti fún àwọn tó máa gbẹ́lẹ̀, wọ́n á ti fẹ́ gbẹ́ tọ́ báyìí. Ẹnìkan lòun ti sanwó undertaker. Ẹnìkan ní òun ti gbọ́ lòun ti raṣọ òkú bọ̀. Ìrànlọ́wọ́ ọ̀ràn wọn à ní í ṣe fún ọ, wọn à ní í ṣe fẹ́mi náà o. Ìrànlọ́wọ́ yọ, ayé tó ṣalọ́gbẹ́ kejì. Gbogbo ìlú wa kan gógó. Ògo kan ṣoṣo tí ìyá yìí ń wojú ẹ̀, wọ́n bá ń bàrú lọ, ó dìbòjì. Ó ní ká lọ sìnkú. À wọ́n ní wàá débẹ̀ pé ẹ lọ ṣiṣẹ́. Ọ̀dájú ọkùnrin kan wá tó ní bó bá ti lóhùn lọ, ẹja fòkú ẹ lẹ́fun kó máa jẹ́. Àwọn kan dájú. Ìyá yìí ò wá lè farahàn bí ẹni tọ́mọ ẹ̀ ń sílé. Wọ́n á lè fi hàn bí ìyá ẹni tí ọmọ rẹ̀ ń ṣe ìgbéyàwó. Kó sí ọmọláyé fún lórí ọ̀fẹ́ láti tẹ̀lé. Wọ́n bá ń gbé lọ. Ẹkún wọn pọ̀ nílùú Náínì lọ́jọ́ tá a wí. Ṣùgbọ́n bó ti kù díẹ̀ kan yí síbi burial ground, wọ́n pàdé olùwòsàn, ẹni tí ayé rẹ̀ máa bá pàdé lálẹ́. Ẹ̀yin kan wà ń bí lálẹ́ báyìí, iṣẹ́ rẹ̀ wọ́n ti ṣàlọ́gbẹ́ torí bó o ṣe ń ṣe tí wọ́n kàn sọ ọ́ di aláìmọ̀ ṣe ni. Lálẹ́ iṣẹ́ yẹn á gbà wòsàn. Ẹ ṣàmì dáadáa, torí ẹni tó ju òróró Gíleádì ó ṣe kíni, ó ń bẹ níhìn yìí. Àwọn tó ń ru òkú àti àwọn tó ń tẹ̀lé Jésù àti Jésù wọ́n pàdé ara. Olúwa ní ẹ dúró, wọn á dá Jésù lóhùn.
Kí ni wọ́n fẹ́ ṣe òkú tó ti kú látàárọ̀? Yá tètè lọ sí time ń lọ, wọ́n ti sanwó iṣẹ́ wa náà lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Bíbélì wa ní bàbá mi fọwọ́ tọ́ àga pósí, ó ní àwọn tó rú pósí yẹn, wọ́n ṣe kíni? Wọ́n dúró jẹ́. Olùwòsàn gbogbo ọgbẹ́ nìyẹn o. Olùwòsàn kíni? Bó dẹ̀ ṣe wò wọ́n sùn, ó ti mẹni tí wọ́n ṣá lọ́gbẹ́ gan-an. Àwọn tó ń sunkún pọ̀ o. Nígbà tí ìjì burúkú bá fẹ́ lùyàn, kì í ṣe gbogbo ẹni báyàn sunkún ló jẹ́ kún gidi o. Sórí ẹkún ọ̀ríjínà àti fẹ́ẹ̀kì, ìkankan ní tọ́ sí ọlọ́pìn ọdún yìí. Ẹ ṣàmì dáadáa. Mo wà nílùú kan lọ́jọ́ kan náà, mo lọ kéde ìrere ni. Hòtẹ́ẹ̀lì tí wọ́n fi mí sí, mo wà ń bẹ̀ ní òkè báyìí. Mo gbọ́ ariwo kan ní ẹ̀yìn hòtẹ́ẹ̀lì yẹn, mo rò pé òkú ọ̀fọ̀ kan ló tún kú bẹ̀. Mo dúró síwájú fàràǹdà báyìí. Mo wá rí àwọn kan, wọ́n á tó bíi mẹ́fà sí méje, wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Ẹnìkan wá ní àti súnmọ́ bẹ́ẹ̀, jẹ́ abẹ̀rẹ̀ ẹ̀kún níbí. Bẹ́ẹ̀ ni ó ní káwọn ó bẹ̀rẹ̀ ẹ̀kún ní. Ẹnìkan ní ẹ jẹ́ ká túbọ̀ súnmọ́ bẹ̀. Ṣé wọ́n máa ń ṣe pírátìsì ẹ̀kún? Ènìyàn nìyẹn bàbá. Ohun tó ń pè ní la irú wọn ládé tí ó tán ni ẹ kàn ń ṣe ayé tí gbogbo ẹ ti dojúrú yìí. Òkú ọ̀fọ̀ gan, ariwo ẹ̀ kì í ju 20 minutes. Lẹ́yìn 20 ìṣẹ́jú báyìí, àgbò kan náà ń wáyé. Wọ́n á ní ó ti fi kú ṣe, ó ní kúkú yà. Jésù mọ ẹni tí aṣálọ́gbẹ́, ó mọ ìlàkọjá ẹ̀. Wọ́n fi àìsàn ọjọ́ pípẹ́ ṣá ọlọ́gbẹ́, wọ́n fogun ìyàgàn ṣá ọlọ́gbẹ́. Gbogbo ẹ̀ náà ni Jésù tí mò ń ròyìn ẹ̀ ló mọ̀ pẹ́. Ẹ dúró ló bá kọjú sí màmá yẹn títí títí. Ó ní ìwé wọn ní bí Jésù kan ti rí, ó ní àánú ẹ ṣe. Aláàánú òtítọ́ nìyẹn, kì í ṣe àánú àfẹnusọ pé orí inú rẹ̀ náà mọ̀ pé àánú rẹ̀ ń ṣe mí, kò ṣàánú ẹ o. Ṣùgbọ́n ti Jésù yàtọ̀. Ẹ wò mí sà mọ́mì pé à ń wá ṣọ́ọ̀ṣì kò sọ pé èèyàn ti ní Jésù o. Ẹ jẹ́ ká ní gidi o. Ká ṣe kí ni? Béèyàn ò bá ní gidi, èyí rẹ̀ ní dá o. Ẹ mọ̀ pé Christianity, àìṣòótọ́ pọ̀ ń bẹ. Oníṣàgbèrè kórè bọ́ lórí obìnrin ọlọ́bìnrin sì ń bọ́ bá kú, àátún ya fọ́tò ẹ̀. Kó bá jẹ́ Kìrìsìtẹ́nì, á ní ó ti lọ, wọ́n ti pè sínú ògo. Ṣé ń rí fọ́tò? Bẹ́ẹ̀ nìkan bá kọ́kọ́ kú sí wọn, ẹ̀jẹ̀ á wá fọ́tò rẹ̀, wọ́n ti pè sínú ògo. Ẹni tán ní kó kú òun òkùnkùn tí yóò yí padà, ẹni kú sípò olè tá à ń sọ pé wọ́n pè sínú òun fúnra rẹ̀ á mọ̀ pé ìṣenú ògo ni. Ẹ mọ̀ jẹ́ kí tiwa orí bẹ́ẹ̀ o, yóò dára fún wa o. Mo ti sọ fún wa pé àkókò tá a jọ wà bí ó kéré. Gbogbo bẹ́ẹ̀dì kọ̀ọ̀kan tá à ń ṣe lọ́dọọdún yẹn, à ń súnmọ́, à ń súnmọ́ ni. Tó bá a bá ti ń rántí ọjọ́ kan yẹn níbi tí aya kì í bá yàn dé, lọ́jọ́ tó ó di ẹni ẹ̀rù. Ìyá mi, ọ̀dọ̀ mi ló ń gbé kó tó kú. Ọjọ́ tó kú báyìí, wọ́n ní wọ́n á ẹ̀ bá mú ìyá sílé di ọ̀la, torí mo fẹ́ gbé wá sí ìlú òkè ńbí. Ṣé ẹ rí yàrá ibi tán gbé ìyá mi sí yẹn? Ó súnmọ́ yàrá tèmi, ní o lè sùn bẹ̀ mọ́, torí ẹ̀rù òkú ṣe kíni.
Ìyá mi ti wá dẹni tí ọjọ́ kan wọ̀ náà wọ̀ náà á dẹni ẹ̀rù. Ṣọ́ọ̀ṣì lobìnrin kan ti wá ké bá mi lọ́jọ́ kan, ló ní, "Bàbá, ẹ bá mi gbàdúrà." Ó lé ní ọgbọ́dún kan tí ọkọ òun kú, ó wá dà lérú mọ́jú, kí n bá òun gbàdúrà kó mọ́ wálé mọ́. Mo ní, "À, ilé tó kọ̀." Bọ́ọ̀rọ̀ rẹ ṣe máa rí lọ́jọ́ kan rí ni. Bẹ́ẹ̀ ni, kó má ṣe kéde, kó má wálé mọ́. Ayé asán ni o, ayé asán ni, a lè rí ni lówùrọ̀, ó dalẹ́ ká má rí ni mọ́ o. Ayé a. Jésù ní má sọkún mọ́. Ó ń rán mi sí ẹnìkan náà lálẹ́ pé má ṣe kíni, má sọkún mọ́. Kọ́lẹ̀, ó máa ní ẹ̀rí. Ẹ ṣàmì dáadáa. Ẹ̀rí rẹ̀ dẹ̀ ti bẹ̀rẹ̀ láti alẹ́ yìí lọ. Màmá kan ń gbọ́ mi lálẹ́ sórí oorun tó rí sùn yẹn, ó ti bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Lọ kọ́lẹ̀, wàá sorun àlàáfíà. Torí ọgbẹ́ tá a ṣá ọ ní ọgbẹ́ má rèé. Àbí ǹgbè yẹn bá sùn láago 11 tó jí láago 1, ṣé ó sùn? Kò dára tó. Jésù wà lọ yá yá yá, má sọkún mọ́. Ìgbà tí bàbá mi gbogbo ara kìkì agbára tó ti fọwọ́ kan àga pósílẹ̀ ní ti wà ńbẹ̀ ló ti ń jà pìtìpìtìpìtì. Ẹ̀yin kápẹ́ńtà ẹ̀ sí. Ló wá falẹ̀ ìyá rẹ̀ lọ́wọ́, lẹ́ẹ̀kún bá tán. Ẹkún rẹ̀ tán lálẹ́. Ìdógó ṣáájú ẹnìkan. Bó o bá gbàgbọ́ pé Jésù lè ṣe kíni, ó lè bá ọ ṣe. Bẹ́ẹ̀ ni, Jésù wá ń bẹ láàyè síbẹ̀. Àdúrà mẹ́rin la máa gbà. Inú mi dẹ̀ máa dùn, má fi ìkankan ṣeré nínú mẹ́rẹ̀ẹ̀rin. Ṣùgbọ́n bó o bá wà níbí lálẹ́ tó o tí ì ní Kristi, àkókò rẹ o, àkókò rẹ o, ọmọra rẹ o. Jésù sì mọ̀ ọ́, òun náà mo sọ, àwa dájọ́ anybody, ṣùgbọ́n àkókò àánú rẹ, ìwọ fúnra rẹ láàyè ara rẹ lọ bá Jésù làjà. Yóò dára fún wa. Bó o bá ti mọ̀ pé o ní o lẹ́rù ọ̀ràn sọ́wọ́, tètè lọ gbé dànù. Ara ẹnìkan ò yá ní ṣọ́ọ̀ṣì wa lọ́jọ́ kan, ní branch wa kan. Wọ́n pe pásọ̀ tó wà níbẹ̀ pé lẹ́ni yẹn wá ní hospital là ń gbé yín lọ, yóò ṣe ọwọ́ yín mọ́ ló tún dà. Pásítọ̀, pẹ̀lú gbogbo ohun tẹ́ ń kọ́ wa yìí. Ó ní pẹ̀lú gbogbo ohun tí pásítọ̀ wá ní, bọ́wọ́ ẹ bá ti mọ́, bó o ṣe ń lọ yóò wá padà o. Ṣùgbọ́n tọ́wọ́ ẹ ò bá mọ́, pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń tọ̀ fún wa yìí, ó sì lọ, kò sì padà. Kì í ṣe yẹn ló ṣe kókó. Ṣùgbọ́n ìgbà tó wá kú tán nínú yàrá rẹ̀, ẹrù jẹ́ǹjẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó kú tán yẹn kò lè sáré wálé kó lọ gbé kinní yẹn kúrò? Even wọ́n ṣe ń lọ yẹn kó wá ní, "Daddy, ẹ kàn ń wò mí ní o," kàn sì gbàdúrà, bó bá tiẹ̀ kú á délé. Ṣùgbọ́n ń miss oore ọ̀fẹ́ yẹn. Má miss oore ọ̀fẹ́ lálẹ́ yìí o. Yóò dára fún wa. Fàyè rẹ̀ fún àwọn tí tó bá padà sọ́dọ̀ Jésù ní ìsọjí pé o jẹ́ kó pé ọ, á dára fún wa. Ẹ ṣe àmín dáadáa. Ẹ jẹ́ á gbàdúrà kan. Gbogbo èèyàn gbàdúrà. Ìtẹ́ Sátánì nínú mi, Olúwa dáná sun. Ìtẹ́ kí ni mo pè? Ìtẹ́ Sátánì, ìtẹ́ ẹ̀ṣẹ̀ nínú mi, ìtẹ́ àgbèrè nínú mi, ìtẹ́ olè nínú mi, ìtẹ́ òkùnkùn. Jésù bá mi dáná. Ó yẹ sọ́dọ̀ dúró. Ẹgbà, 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 má ṣeré, má ṣeré, má ṣeré.
Mọ́kùnmọ́kùn, gbà tọkàntọkàn. Ah! Jésù Kristi Olúwa wa, á dára fún yín. Ṣùgbọ́n ẹ ṣe dáadáa tó, ẹ múra díẹ̀ sí i. Ẹ jẹ́ gbàdúrà, májẹ̀mú tó so mí pọ̀ mọ́ Sátánì. Olúwa bá mi bá májẹ̀mú yẹn jẹ́ lálẹ́. Ó yá gbọ̀dá yẹn, ó yá sọ́dà àdúrà. Jésù Kristi Olúwa wa, àwa fẹ́ lọ sínú àdúrà tó kàn báyìí. Ẹnìkan máa gbóhùn sókè, Olúwa wojú ọgbẹ́ mi sàn lálẹ́ yìí. Wojú kíni? Ọmọ tiẹ̀, Jésù mo sátọ̀ wá lálẹ́. Wà á kẹ́ Jésù wojú ọgbẹ́ mi sàn. Ó yá àdúrà. Bàbá gbà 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 gbà. Ah. Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà kejì. Ojú ọgbẹ́ tí àwọn ọ̀dájú ṣá mi. Ojú kí ni? Ah. Ó dàbẹ̀ ń tọrọ mi yé bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà ẹ̀ ṣe o. Ìwọ náà mọ yìí wọ́n bá ọmọ náà jó ọ lábẹ́ aṣọ o. Alẹ́ ìdẹ̀ la alẹ́ rẹ̀. Bó o bá mọ ohun tó wá ṣe ń bí ojú ọgbẹ́ tí àwọn ọ̀dájú tí wọ́n ṣá tó wá sọ̀rìn ayé, ìrìn àjò ayé mi dà bó ṣe dà. Ọgbẹ́ tán ṣá mi lórí ọmọ, ọgbẹ́ tán ṣá mi lórí iṣẹ́. Jésù ṣàwòtẹ́lẹ̀, ó yá àdúrà. Gbàgbàgbàgbàgbàgbà. Táwa. Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà ìkẹta, ó kù kan lẹ́yìn eléyìí. Ohun tí àwọn tó lágbára jù mí gbà lọ́wọ́ mi. Màmá yẹn àkọ́kọ́ gbọ́kọ rẹ̀, àwọn tó lágbára jù ní. Ó tún di ìsùnwọ̀n, wọ́n tún gba ọmọ ẹ̀. Bí ò bá sì bá Jésù pàdé, wọ́n gbàgbé náà nìyẹn. Ẹnìkan wá gbàdúrà, ohun tí àwọn ọ̀dájú ìka ènìyàn gbà lọ́wọ́ mi, Jésù gbà padà fún mi lálẹ́. Ohun tá a gbà lọ́wọ́ mi tí ìrìn àjò ìṣerere mi ò fi yá, ohun tí a gbà lọ́wọ́ mi tí mo kàn ń rẹ́rìn lójú ayé báyìí, tí mo bá tún ti wọ yàrá ẹkún tún bẹ̀rẹ̀. Jésù gbà padà fún mi. Ó yá àdúrà. Gbà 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 gbà. Ah! Gbà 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 gbà. Jésù Kristi Olúwa wa. Ẹ wá fi kan yìí ṣe. Olúwa Jésù, ìwọ tó fi ẹ̀rín sí ẹnu obìnrin opó yẹn, wá fẹ̀rín sí mi lẹ́nu. Wá ṣe kí ni? Ọmọbìnrin yẹn múra lálẹ́. Ọjọ́ ẹ̀yẹ rẹ tán ti gbé pamọ́ nínú òkùnkùn, wá gbà padà lálẹ́. Jésù nìkan ló máa ń pààyàn lẹ́rìn, ó dẹ̀ máa pa ọ́ lẹ́rìn. Àdúrà kan tó kù nìyẹn o.
A wá kọrin kan, màá wá sọ tẹ́lẹ̀ sínú ayé wa. Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta tó. Ah, Olúwa fẹ̀rín sí mi lẹ́nu. Ẹ̀rín tí ń dójú ti aganni. Ẹ̀rín tí ń dójú ti àwọn ayọnilẹ́nu. Olúwa fi ẹ̀rín yẹn sí mi lẹ́nu. A wá padà rẹ́rìn. Ẹ lọ kọ́ ẹ kọ́ ìrìn àjò ọ̀sẹ̀ yìí lẹ̀. Ẹ̀rí máa pọ̀ o. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ láti alẹ́. Kọ́ bá wá rí ọ lè máa kàn, ṣùgbọ́n ẹ̀ tẹ́ ẹ fẹ́ gbà kankan, ẹ gbóhùn sókè. Ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta. Ẹ̀rín mi dàfẹ́rín sí mi. Ó yẹ dúró. Aha. Ẹ̀mí àwọn wòlíì. Bá mi ṣe Jésù, mo ti sábìá. Bá mi ṣe Jésù, mo sinmi lé ọ. Dá mi lọ́lá Jésù Ọlọ́run ayọ̀. Jẹ́ kẹ́nu mi gbọ́rọ̀ lórí ọ̀tá mi. Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká fi tayọ̀tayọ̀ kọrin, màá wá gbàdúrà fún wa. Bọ̀dá onílù mi dà tó. Ó ní Jésù nìkan ni mo ní ní bàbá òwe. Jésù nìkan ni mo ní ní bàbá. Mọ́mí, ayọ̀ rẹ ti dé. Jésù nìkan ni mo ní ní bàbá òwe. Pèé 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 pèé. Ní ẹ̀kọ́ àwọn obìnrin. Pèé. Lọ́wọ́ kò sọ bẹ́ẹ̀. Jésù ní. Bàbá mi. Ẹnìkan bẹ́ tó fẹ́ wá. Ìfẹ́ rẹ̀ yóò ti yẹ ká lọ. Ọ̀rẹ́ ayé. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Ẹ̀gbọ́n kò kì í ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé kò kì í ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ lókè. Kò kì í ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Ọba àwọn ọba.
Tí í ṣe nígbà tí ó bá lóòkè alágbára Ọlọ́run, alágbára Ọlọ́run àkàndé. Ọlọ́run bàbá lọ́lá o, ó ṣiṣẹ́ ìyanu. Ọlọ́run àgbàlélẹ́dẹ̀, ó ṣiṣẹ́ agbára. Ọlọ́run bàbá lọ́lá o, ó jí òkú dìde. Ọlọ́run àgbàlélẹ́dẹ̀, ó ṣàgbàgbọ́ ọlọ́mọ. Ṣebí o ti ń ṣe, ṣebí o ti ń ṣe, ṣebí o ti ń ṣe nígbà ọ̀la. Lókè alágbára Ọlọ́run,
Amen. Níbi tá a dúró sí yẹn, a ó sọ wípé Jehovah Bashiri Bashiri 21 times. Lẹ́ẹ̀mélòó?
21 times. Jehovah Bashiri Bashiri. A fẹ́ cancel program yìí bí a ní wá mọ́, ṣùgbọ́n Jehovah Bashiri Bashiri ó jáde sí wa. A ó sọ pé Jehovah Bashiri Bashiri 21 times. A pè àdúrà kan, bàbá Ṣáolú wọn wá gbàdúrà fún wa, wọn á súre fún wa. Tó bá di ọjọ́ Wednesday tá a máa parí, kẹ́ mú òróró wá tí àwọn olóyìnbó ń pè ní perfume. Ẹ tó bá ní perfume, ẹ tó bá wá ní perfume rárá rárá, wàá gbómi wá. Tó bá ṣe Vaseline lórí, tó bá dẹ̀ ṣe àdí àgbọn náà lóní, kò mú wá. Tó bá dẹ̀ ṣe epo pupa náà lóní, ṣáà ti mú nǹkan kan wá, omi, anything. But tó bá ní perfume, that will be the best on Wednesday. Ẹ tó bá di ọ̀la láago 12, gbogbo wa máa pàdé níbí. À á lọ sí etí odò, à á lọ gbàdúrà, à á da iyọ̀ sí òkun, a máa gbàdúrà kan bẹ́ẹ̀, a tún máa padà bọ̀ níbí. A fẹ́ ṣe bí Jehoshaphat ti ṣe ṣe, àwọn olórin bíi 20 trumpeters ló máa ṣáájú wa lọ́la. 70 la fẹ́ pè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n kìíní yẹn ó dín díẹ̀, so 20 trumpeters wọ́n máa ṣáájú wa lọ́la. Àwọn kábíyèsí àtẹ̀lé wọn, gbogbo àtẹ̀lé wọn, a lọ sí tòdò, àdègbàdúrà, àdé padà. Ìyanu fẹ́ ṣẹlẹ̀ ní Aramọ̀kọ, ó máa ti ọ̀dọ̀ mi bẹ̀rẹ̀. Ẹ̀ tí ì rí nǹkan kan, èmi ní rí kan, in Jesus' name. Jehovah Bashiri Bashiri 21 times. Ó yá o. Jehovah Bashiri Bashiri, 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 Jehovah Bashiri Bashiri. Kí Olúwa kó bò wá láṣìírí ní àṣẹ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé àfẹ̀yàn mi jẹ. Àfọ̀n lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wá bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàra rẹ̀ dandan. Bílégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàlíkẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi.
Ó sùn tì.
Àyànfẹ́.
Olódùmarè máa lè mí, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Mi ò ṣẹbọ, mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lè mí. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi, ẹ ò lè bá mi. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Torí Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ọlọ́run làbò wa tó di wá.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa, wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa, wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi.